Ìmáàmù Ògbómọ̀ṣọ́, mo tún tún sọ, Ìmáàmù Ògbómọ̀ṣọ́ sọ fún yín pé alùsùnà lòun. Òdodo táwọn ń sọ làwọn ń defend. Òdodo tí wọ́n tá ń gbọ́ lẹ́nu wọn yẹn làwọn ń defend, kì í ṣe personality. A dẹ̀ ń defend ipò tí wọ́n wà. Ipò tí wọ́n wà, ìlú ni wọ́n ń darí, gẹ́gẹ́ báwọn mọ́mù yòókù náà ṣe ń darí ìlú. Ó ní bẹ́ẹ̀ ṣe ń ṣe pẹ̀lú àwọn mọ́mù tó kù, nítorí pé ọjọ́ orí wọn, ẹ wá wò kó súnmọ́ alẹ̀ díẹ̀ òun lẹ́fi wò pé ẹ kẹ́ ẹ mọ̀ disrespect wọn. Gbogbo ọmọ tí yín náà débi gíga yóò pàdé alátakò ńbẹ̀. Gbogbo ọmọ yín yóò débi gíga, yóò pàdé àwọn tí yóò máa jìn lẹ́sẹ̀. Gbogbo ọmọ yín yóò débi gíga, wọn ò ní rí wájú dé, àfi tẹ́ ẹ bá jáwọ́. Àníyàn yín ti, la ilaha illallah, àníyàn yín ti ó ti wà so glaring jù lórí ìmáàmù yìí. Tó bá ti lè sọ̀rọ̀ kan, ẹ sì sáré bẹ́ jáde, ẹ mọ̀ tàbùkù rẹ̀, ẹ mọ̀ fẹnu àbùkù kan, ẹ mọ̀ yẹpẹrẹ rẹ̀, tẹ́yìn náà fi jáde láyé. Àfi tẹ́ ẹ bá túbá, kò sí kankan nú ọmọ tẹ́ bí tí ò ní rí yẹpẹrẹ láyé, àfi tó yẹ pé ntẹ́ ń ṣe yẹn, àníyàn gidi ní mẹ́lá bẹ́ẹ̀ lókù. Tí ò bá ti rí bẹ́ẹ̀, ẹ ní bí ọmọ àfi kó rí alátakò nínú ìgbésí ayé tiẹ̀ náà. Bàbá yìí ò ṣàbòsí náà. Ó ní ẹ̀yin ọmọ bàbá, ẹ̀yin ọmọ bíbí inú bàbá Àgbà Àjàní Bello, lẹ́yìn ikú bàbá yín, ẹ dákun, àwọn nǹkan kọ̀ọ̀kan bẹ́ẹ̀ mọ̀ ṣe o. Òkè sí bàbá Àjàní Bello ńgbà tí wọ́n bẹ̀rẹ̀ wá àṣìṣe, wọn ò tako orin kíkọ ni, wọ́n tako orin kíkọ náà. Ẹnikẹ́ni ẹ kìí ṣe táìmù tó yẹ kí ìmáàmù ọsọ nìyẹn. Òkè ṣé ànábì máa dájọ́ sí táìmù kó tó sọ̀rọ̀ ni? Ànábì wà lókè àràfá ń gbà wọn parí àràfá tán, kí ni tẹnumọ́ ń bẹ̀? Asọ́lá, asọ́lá. Kódà ànábì tún sọ fún wọn pé istawsu bin nisa'i khaira, kí lọ́kàn ọ̀rọ̀ obìnrin ń bẹ̀? Àmọ́ ńgbà tó yẹ pé ntọ́lọ̀ ni ọ̀sán ńgbà náà yọ sọnù ntọ́, la ilaha illallah, ntọ́ wá sí màmú la lásìkò náà ni wọ́n sọ. Òkè sí wọn mọ àfa yẹn rí ní sẹ́jọ́ lájọṣepọ̀ ni débi kí wọ́n sọ pé àwọn ń bínú rẹ̀. Èmi wá ń sọ fún yín lálẹ́ yìí pé àáfàá ti ń kọrin nínú àwọn ajá náà sí bàbá Àgbà Àjàní Bello yẹn, gbogbo pọ́ dọ́dọ̀ wọn nísìnyí ọlọ́dún, gbogbo pọ́ dọ́dọ̀ wọn, gbogbo pọ́ dọ́dọ̀ wọn, ìròkó létí ìwọ 20 years. Àwọn kan lọ́ bá ń bẹ̀, àwọn àfáà Ìdírísì ń bẹ ń bẹ̀, Alhaji Abbas ń bẹ ń bẹ̀, mẹ́rin ni wọ́n ń gbà náà. Àfáà wa Muideen Gidado wọ́n ń bẹ ń bẹ̀ ń gbà náà. Àtìkẹ́ náà àfáà mo ti gbàgbé, ẹ̀yìn lẹ́yìn lòún dé, ibi orin kíkọ lòun ti, la ilaha illallah, ibi orin kíkọ lòun ti rówó tiẹ̀ náà. Yóò sì máa kí bàbá ń bẹ̀, yóò máa kí bàbá ń bẹ̀, bàbá ò sì ní sọ̀rọ̀ bẹ́ẹ̀ wọ́n ń sọ̀rọ̀ lábẹ́nú, Allahu alam. Bàbá ìwà pàṣẹ mẹ́sẹ̀gì àfa bíbù tí wọ́n jẹ́ àkọ́bí bàbá tí wọ́n ṣe pé tí wọ́n bá fẹ́ wé láwàní, torí níjọ́ náà wọ́n ti sáré sọ pé á wé láwàní lónìí, kí n ti yín bẹ̀, kí n ti yín bẹ̀ tẹ́ múra kankankan. Kò tí ì tó bẹ́ẹ̀, bẹ́ẹ̀ bí 2011 àbí nǹkan lọ́sẹ̀sẹ̀ dọ́dọ̀ bàbá náà. So kò kéde pé ń gbé bẹ̀ gẹ́ àwọn àjẹ́ àbáṣì kan tí wọ́n gbé bẹ̀, àwọn ọ̀jáde kan sọ̀rọ̀ náà nígbà tọ́rọ̀ bá wọn wí. Gbogbo ọmọ tí bàbá bí nìsín yìí tó wà ní Canada ń bẹ́nu wọn lọ́kùnrin, bóyá ọkàn méjì ti wà ní travel nù wọn, bóyá àfa àbíbù nìkan náà lọ wáyé láti Àbújá, òun sì ní òun sì lóye tóun jẹ nínú Ansarudeen tiẹ̀. Àfa àwọn sáyé tiẹ̀ lọ, wọ́n mẹ́kẹ́ wọn. Kódà ńgbà tí wọ́n àfa gbogbo tí wọ́n ṣe ó ti sú àfa yẹn. Gbogbo kẹ́nìkan wá kí wọn, ìwọ náà lọ sáré gba fúrọ́ǹtì, ó máa mú wọn lọ bí sáré, ẹ rojọ́ rojọ́ bíi 45 minutes, 1 hour. Nígbà tó kúkú fún ọ tó tan kámẹ́rà wájú, tó wá ń sunkún sí kámẹ́rà sẹ́yìn ò ti mọ̀ pé lẹ́yìn kílọ̀ kan ti wá, kílọ̀ kan wá ń bẹ lẹ́yìn, kílọ̀ kan ti wá ń.